Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 17 nínú oṣù kẹfà ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti ń fọwọ́ sọ̀yà wípé òun ti gbìyànjú púpọ̀ lẹ́ka ètò ààbò, ọrọ̀ ajé àti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí. Ààrẹ Muhammadu Buhari ló tún ti buwọ́ lu owó láti lè fi ṣèrànlọ́wọ́ fún ọ̀rọ̀ epo bẹntiró eléyìí tó ń ṣọ̀wọ́n lápá Àbújá. Ọmọlé aṣojúṣòfin kan ló tún ń pè fún kí àwọn tó jẹ́ elétò ààbò tètè ya wọ àwọn igbó ọba láti múṣẹ́ ṣe lórí àwọn tó ṣàkọlù sọ́wọ́, gẹ́gẹ́ bí wọn yóò ti máa ṣe ìsìnkú fún àwọn tí wọ́n ṣekú pa lọ́wọ́ lónìí. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù àti Malami táwọn ọ̀rọ̀ síra wọn nípínlẹ̀ Èkó. Àjọ tó ń fúngun mọ́ ṣíṣòwò ìlú kúmọkùmọ tá a mọ̀ sí EFCC ń pagi kìlọ̀ fáwọn tó nílé ìtura láti má ṣe máa fààyè gbà wọn alùjìbìtì níbi ilé wọn eléyìí tí wọ́n kọ́ láti máa fi ṣòwò. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ní tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ pè é, òun lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé ní ẹ̀kúnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ló ti ń fọwọ́ sọ̀yà tó sì ti wí pé òun ti ṣe àṣeyọrí tó gbọ̀ngbọ́n ní ẹ̀ka mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tó ti làmìlàkà. Ó ṣàlàyé pé abẹ́ ìṣèjọba òun lòun ti gbógun ti ìmẹ́ ètò ààbò, eléyìí tí ètò ààbò ti wá padà dúró re sí i lórílẹ̀‐èdè yìí. Ó tún mẹ́nuba ọ̀rọ̀ ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tó mì lórí lọ́rùn, tó sì wí pé òun ti ṣàṣeyọrí eléyìí tálákàn ṣèpò. Ó fi kún wípé òun tún gbógun ti ìwà àjẹbánu lọ́nà tó lọ́rìn eléyìí tó ti mú kílẹ̀ Nàìjíríà kó máa dí àwòkọ́ṣe kan gbòógì. Lọ́wọ́ kan ló ní gbogbo àkẹtẹyàn àfojúsùn ìṣèjọba òun láti mú kálàáfíà ó túbọ̀ máa jọba, kí ìfọkànbalẹ̀ tó ń tàwọn ìdàgbàsókè míì ó túbọ̀ lè máa wà, òun ní òun tún ṣe lábẹ́ ìṣèjọba òun. Malam Garba Shehu tó jólùrànlọ́wọ́ sí ààrẹ Muhammadu Buhari ló fi àtẹ̀jáde ọ̀hún sóde níbi ètò kan eléyìí tó wáyé fáwọn ọmọ ológun ti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kano. Ibẹ̀ ló ti fọhùn ọ̀rọ̀ sóde lórí akitiyan ìjọba ààrẹ Buhari, tó sì ní ààrẹ Buhari túbọ̀ ń dáàbò bo ẹ̀mí àti dúkìá ní lóòrèkóòrè, téyìí sì mú kí orílẹ̀-èdè Nàìjíríà ó máa tẹ̀síwájú. Ó ṣàlàyé pé gbígbógun ti ìwà àjẹbánu yìí gan ló ti jẹ́ ọ̀kan gbòógì tí ààrẹ Buhari gbèsè, tí àṣeyọrí náà sì tún wà lórí ẹ̀, tí ohun gbogbo tó padà dúró re sí i lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. Ààrẹ Muhammadu Buhari ló tún ti buwọ́ lu owó kan eléyìí tí yóò mú kí ohun gbogbo túbọ̀ rẹjú díẹ̀ fún àwọn èèyàn eléyìí tí ìnira bá lórí ọ̀rọ̀ epo lápá ìlú Àbújá. Ìròyìn ṣàlàyé pé pẹ̀lú bí epo bó ṣe túbọ̀ ga sí òkè sí, ìyẹn àwọn epo tó tún jẹ́ ti dísù, ìròyìn ṣàlàyé pé ń ṣe ni ìjọba ààrẹ Muhammadu Buhari ti buwọ́lu owó rọ̀gùnrọ̀gùn eléyìí tí yóò lè mú kí ìjáwálẹ̀ ó lè bá a, nítorí epo tó wọ́n gógó. Owó tí wọ́n sì buwọ́lù ọ̀hún láti lè tún fi mú kí ìdẹ̀rùn wà, ó ní wọ́n pè ní owó tí iye rẹ̀ jẹ́ náírà 10 náírà, eléyìí tí yóò ṣe àtìlẹ́yìn gẹ́gẹ́ bí àjọ tó ń bójútó ọ̀rọ̀ epo nílẹ̀ yìí, eléyìí tó ń bójú wo bí ipò nǹkan ṣe ń lọ nínú epo tá a mọ̀ sí Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority. Ìròyìn ṣàlàyé ẹ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde wípé èyí yóò jẹ́ kó lè rọgbọ fún àwọn èèyàn.
Lápá ìlú Àbújá tó jólulẹ̀ yìí àti àwọn ìlú tó súnmọ́ lágbègbè náà. Ẹ̀wẹ̀, ọmọ ilé aṣojú-ṣòfin kan ní ìpínlẹ̀ Ondo tó ń ṣojú ẹkùn ìdìbò eléyìí tó jẹ́ agbègbè Ọ̀wọ̀ ló ti fọ̀n sóde wípé ó tó àsìkò wàyí kíjọba ilẹ̀ Nàìjíríà ó tètè kéde ìṣèjọba pàjáwìrì sáwọn igbó ọba tí ń bẹ ìpínlẹ̀ Ondo látàrí àkọlù tó ti wáyé kọjá sí àwọn èèyàn nílé ìjọsìn tẹ́ èèyàn tó ju bí 40 lọ tó ti gbẹ́mìí mì nílé ìjọsìn Àgùdà kan tó ń pè ní St Francis Catholic Church tí ń bẹ lọ́wọ́. Aṣòfin yìí ló ń ṣojú ẹkùn ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ àti Ọ̀sẹ́ ní ilé aṣòfin. Bákan náà, Olúwatìmẹ́yìn Adélẹ́gbẹ́ ló kọ aṣòfin náà tó sì ń dúró lórí ìpinnu rẹ̀ wípé ó ṣe pàtàkì lásìkò yìí káwọn elétò ààbò tètè ya wọ àwọn igbó ọba lọ, kí wọ́n sì tètè lọ mú iṣẹ́ ṣe níbẹ̀ níbi tí wọn yóò ti wàgbọ́dẹ́kun múṣẹ́ ṣe lè ráwọ́ tó àwọn tó ṣe àkọlù náà, nítorí inú igbó ọba ni wọ́n ń farasin kò sí ní ìpínlẹ̀ Ondo. Gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérèdọ́lù ló ti sọ wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá yóò tó máa gbébọn báyìí, nítorí àwọn ò ní fẹ́ kí àwọn Fúlàní tí ń ṣekú pa àwọn èèyàn òun kó túbọ̀ máa tún tẹ̀ wájú nínú ìgbésẹ̀ wọn. Ìròyìn ṣàlàyé pé Akérèdọ́lù sọ eléyìí níbi ètò àwọn amòfin kan eléyìí tó wáyé ní ìlú Èkó, níbi tó ti wí pé ó ti tó àsìkò wàyí tó yẹ kọ́mọ Yorùbá kó má sàsùnpara, nítorí àkọlù àwọn Fúlàní tó ń wáyé sá pàápàá fún ti àpẹẹrẹ ti Ọ̀wọ̀ òun ló tó ohun tó yẹ kí àwọn èèyàn tètè gbé ìgbésẹ̀ lé lórí. Ṣáájú ní Akérédolú ló ti fòfin de àwọn darandaran láti máa daran jẹ ní ìpínlẹ̀ Ondo, tóun ti bó ṣe ń ké gbàjarè lóòrèkóòrè sí ohunkóhun tó bá lè mú kí ẹ̀mí àwọn èèyàn nílẹ̀ Yorùbá kó jẹ́ ohun tí yóò máa lọ péwúpéwú, tí èyí yóò sì burú jáì sí ìran Yorùbá. Gómìnà Akérédolú ló wá gbójú agan púpọ̀ síjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà fún bí wọn ò ṣe mú kí àwọn àtúntò kan wà tí ọ̀pọ̀ àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe iṣẹ́ ọ̀hún nílẹ̀ yìí tó jẹ́ àwọn ẹ̀yà tó ń múṣẹ́ ṣe jùlọ tó ń pawó wọlé kò sì láǹfààní àti jèrè bíi ti àwọn ẹ̀yà míì, eléyìí jẹ́ pé ìwọ̀nba díẹ̀ làwọn mú jáde. Lọ́wọ́ kan náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ mínísítà fẹ́ka ètò ìdájọ́ nílẹ̀ Nàìjíríà, Abubakar Malami, fọ̀hún padà nàka àbùkù sí Rotimi Akeredolu gẹ́gẹ́ bí gómìnà tó lè máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde nírú àsìkò yìí, tó sì wí pé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ti gbìyànjú tó sì ń sa gbogbo pa tiẹ̀ wípé ilẹ̀ Nàìjíríà nípasẹ̀ ìṣèjọba ó ti pèsè gbogbo tó yẹ fáwọn elétò ààbò láti máa dáàbò bò, tó ń ti àwọn nǹkan míì eléyìí tó fa lọ́gbọlọ́gbọ ìforígbárí láàrin Malami àti ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Olúwarótìmí Akérédolú, tó tún fi mọ́ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó ìpawọlé tí ìjọba ilẹ̀ Nàìjíríà ń rí látọ̀dọ̀ àwọn ìjọba ìbílẹ̀ àti ìpínlẹ̀ nílẹ̀ yìí. Àjọ tó fúngun mọ́ ṣíṣòwò ìlú rádaràda tá a mọ̀ sí EFCC ti ń pàgè ìkìlọ̀ fáwọn ilé ìtura láti máa ṣọ́ra ṣe nípa fífààyè gba àwọn alújìbìtì lójú òpó ayélujára. Ẹ̀ka tó jẹ́ ti ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara òun ló ti ń parí ìkìlọ̀ nípasẹ̀ ẹni tó jẹ́ ọ̀gágun wọn, ìyẹn Michael Ezekwe, níbi tó ti ń pagi ìkìlọ̀ fáwọn tó jẹ́ olùdásílẹ̀ ilé ìtura láti má ṣe máa fààyè gbà wọn tí wọ́n pè ní Yahoo Boys, ní àwọn ọmọ Yahoo tí ń lu jìbìtì lójú òpó ayélujára, nítorí èyí lè kó ilé ìtura wọn sí yọyọ. Ó ṣàlàyé síwájú wípé òun tún bẹnu àtẹ́lu báwọn òṣìṣẹ́ ilé ìfowópamọ́ náà ṣe máa ń fọwọ́ bò wọ́n mọ́lẹ̀ tí wọ́n sì ń túbọ̀ ràn wọ́n lọ́wọ́ nínú ọ̀nà àti lu àwọn ènìyàn ní jìbìtì, eléyìí tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó, tí ìgbésẹ̀ kánmọ́kówó yóò túbọ̀ máa tẹ̀wájú láti lè fi wágbó dẹ́kun ohun tó ní ṣe pẹ̀lú lílùní ní jìbìtì eléyìí tó ń wáyé látọwọ́ àwọn aluni ní jìbìtì ọmọ Yahoo. Èyí ló pin ìròyìn Àpapọ̀ àfúntì dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ notification bell, ẹ like, ẹ comment, ẹ share. Lọ́wọ́ kan náà, Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yìí, ẹ tẹ̀ ẹ́, òun lẹ́ẹ̀fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lẹ́ẹ̀kan sí, ẹgbẹ́ àwọn kókó ní ìròyìn ọ̀hún kí n tó máa lọ. Ààrẹ Muhammadu Buhari ń fọwọ́ sọ̀yà wípé òun ti gbìyànjú lórí ọ̀rọ̀ ètò ààbò, tóun sì ti ṣàṣeyọrí nípa ọ̀rọ̀ ọrọ̀ ajé àti gbígbógun ti ìwà àbàjẹ́. Ẹ̀tún rí gbọ́ wípé ààrẹ Buhari ti buwọ́ lu owó kan eléyìí tí yóò túbọ̀ ṣèrànwọ́ fún owó tó lékún nípa ọ̀rọ̀ epo àti bó ṣe ṣòro fáwọn tí ń ra epo nílùú Àbújá àtàwọn agbègbè ẹ̀. Mo tún mú wá fún yín wípé ọmọlé aṣojú-ṣòfin kan ní ìpínlẹ̀ Ondo ló ti ń pè fún kí àwọn elétò ààbò ya wọnú igbó ọba kí wọ́n lè fi ráwọ́ tó àwọn aṣàkọlù sọ́wọ́ gẹ́gẹ́ bí ètò òsìnkú bó ṣe ń wáyé lónìí. Mo tún mú wá fún yín wípé Akérèdọ́lù àti Màlámì kọjú ọ̀rọ̀ síra wọn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ̀tún rí gbọ́ wípé àjọ EFCC ń pagi kìlọ̀ fáwọn onílé ìtura láti má ṣe máa fààyè gbà wọn aluni ní jìbìtì ní ọ̀dọ̀ wọn. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ó dìgbà kan náà o, ká tó fi lè pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.